Ṣìnà ò dọ́run.
Ah, àfà, ṣìnà ò dọ́run.
Kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ní pé a máa jìyà lọ́run, kì í ṣe gbogbo ẹ̀ la máa jìyà lọ́run.
Ẹ tún bá mi ka bíi mélòó kan tí ò dọ́run ẹ̀, torí àwọn ọmọ mi tó ń gbọ́ wa báyìí.
Àfa tèmi máa ń ṣoògùn, àwọn àṣejẹ wà, àṣejẹ ń jẹ, àṣejẹ ń bẹ.
Ṣé ìyẹn dẹ̀ bá lànà mu?
Ah, ìlànà kínni aṣírele apèlélé òṣìmọlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ìfàlàrin nǹkan kankan ṣe àgbẹ̀fọ́ àmọ́ tó dákọ̀.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ̀kọ́ ìmọ̀ bí a ṣe lè bá àlìjànú sọ̀rọ̀, mo kọ́ lára àfa mi.
Ẹ̀ ń bá àǹjọ̀nù sọ̀rọ̀ báyìí?
Mo ń bá àlìjànú sọ̀rọ̀.
Ẹ máa rí wọn ní face to face àbí báwo?
Kasnati kọjá ilé, ó kọjá ilé tó ayé fọwọ́rọ́.
Wọ́n ní pé tó bá kéwú kì í gọ̀. Ó wà lára nǹkan tó yẹ káwọn náà wà lọ kéwú bẹ́ẹ̀. Nígbà tí mo kéwú tán, tí mo kéwú, wọ́n ní pé ẹni tó bá kéwú kì í gọ̀. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kéwú, wọ́n gọ̀ bàjẹ́, especially ẹni tó kéwú tí wọ́n kàwé yẹn.
Akéwú má kàwé.
Ó kàn ń gọ̀ bàjẹ́. Kò wá ṣèwò tí wọ́n àkà ló jẹ́ ká gọ̀ o. Gbogbo ẹnìbọ̀dì tó bá ti gbà yìí pé ẹ̀sìn òun tóun sìn nìkan ló dáa, òun ló gọ̀ jù láyé. Kéèyàn máa sọ fún mi pé ẹ̀sìn Islam nìkan ni Ọlọ́run máa tẹ́wọ́ gbà, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Èmi ò bá wọn bá ìyàdíà yẹn. Ní tí mo bá wọn bá ìyàdíà ni pé tí Kìrìsìtẹ́nì bá ṣe dáadáa, tó tẹ̀lé òfin Ọlọ́run nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń ṣe, tó dẹ̀ ṣe dáadáa láàrin ẹ̀, ó máa rójú rí Ọlọ́run. Tí mùsùlùmí bá ṣe dáadáa, ó máa rójú rí Ọlọ́run. Tí alábàáláyé bá ṣe dáadáa, ó máa rójú rí Ọlọ́run, ó máa rójú rí Ọlọ́run. Bẹ́ẹ̀ kéèyàn kan dúró pé ah, torí pé òun ti jẹ́ mùsùlùmí, ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn tọ́lọ́ máa gbà. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run kọ́ ló dá àwọn yòókù ni? Èmi being a Muslim, bàbá mi mùsùlùmí ni. By virtue of my birth, I supposed to be a Muslim because bàbá mi mùsùlùmí ni, ìyá mi Christian ni. Láti má jẹ́ ọmọ àlè ló gbé mi wọnú ẹ̀sìn Islam pé mi fẹ́ jọ́ ọmọ àlè, mo fẹ́ ṣẹ̀sìn bàbá mi. Mo wá dúpẹ́ pé getting there, mo rí ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí ẹ̀sìn tó dùn, tó bí mi lára mu. Èmi ló bá lára mu, ó lè má bá wọ̀ lára mu, kó jẹ́ pé Christianity ni á bá wọ̀ lára mu. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé kì í ṣe Christian, kì í ṣe Muslim. Ọ̀rẹ́ mi ni o, àjọ ń jẹ, àjọ mu o. Tó bá wálé mi, ó lè jẹ, ó lè mu. Tí mi náà bá délé, máa mú nǹkan jẹ. Tó yẹ pé ẹlẹ́sìn àbáláyé ló ń ṣe. Àáfàá mi ó dẹ̀ sọ pé gbogbo ẹni tẹ́ bá ti rí ẹlẹ́bọ, ẹ pa wọ́n ni. Mo wá ń sọ fún wọn pé gbogbo apáta náà lẹ́lẹ́bọ, gbogbo òran Yorùbá pátápátá. Yorùbá kì í sin Ọlọ́run, Yorùbá kì í ẹran ni Yorùbá ń sìn.
Báwo?
Tọ́ bá ní pé ẹ̀sìn sìn ní èdè Yorùbá, Yorùbá kì í sin Ọlọ́run. Yorùbá kì í sin nǹkan kan lẹ́yìn ká sin ẹran, ká sin àwọn kan sin ẹja gan, wọ́n tún sin ẹja, wọ́n á sin adìẹ, wọ́n á sin ológbò. Níta bá dẹ̀ ń sìn, á máa fún ní nǹkan tí ọmọ ẹ jẹ lójoojúmọ́. Kódà bí èèyàn sin ìlú ẹ̀, tá a sọ pé a sìn ìlú wa pé wọ́n ń pè ní civil servant, ó máa ṣe nǹkan kan fún ìlú ẹ̀ náà ni. So ti ń sìn, Yorùbá máa ń bọ ni. So tá a bá pè yàn lẹ́lẹ́bọ pé àwọn ẹlẹ́bọ wọ̀nyí, kì í ṣe èébú. Yorùbá ẹlẹ́bọ ni gbogbo nǹkan pè Yorùbá, torí níta bá ń bọ ó léyìí ju níta ń sìn lọ. Adìẹ tí mo sìn, mo lè pa lónìí, ni mo ń sìn náà. Ẹran tí mo sìn, mo lè pa lónìí, èmi ni mo ń sìn náà. Torí pé Ọlọ́run ló ń sìn wá ló fi jẹ́ kó lè pa wá àtẹnita, ó lè ṣe nǹkan tó wọ́n àtẹnita. À ń bọ Ọlọ́run gan ni. Èdè pàǹsẹ̀ lọ́run yẹn kò kọ́kọ́ ráìtì náà ní èdè tó ń bá lè gbọ́ sí wa lẹ́nu yàrá pé wọ́n á sọ pé bóyá ibo lélẹ̀ tí wà bí nǹkan kan, wọ́n lè máa gbọ́ èmi àwọn sọ fún yẹn pé kódà kéwú tẹ̀ ń wò yẹn, ìjẹ́ kéwú, ìmọ̀ kéwú, kéwú lásán ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ lẹ̀sìn. Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Èèyàn lè kéwú kó má lẹ̀sìn. Àìmọye tó gbọ́ Lárúbáwá ní Lebanon, tó gbọ́ Lárúbáwá ní Jordan, tó gbọ́ Lárúbáwá ní Palestine tó ń fẹ́ kú pé aláwọ̀ àgbà Christian wà nù wọn tí ò dẹ̀ ń ṣe mùsùlùmí. So ọ̀tọ̀ ní ẹ̀kọ́ ẹ̀sìn ó wà nínú gbogbo ẹ̀sìn tó bá mú àrò àrẹ yé pátápátá. Àwọn oníbílẹ̀, àwọn náà lẹ́kọ̀ọ́ tó wà irú àwa báyìí sìn tí èmi ò fi lè yàtọ̀, tí èmi fi yàtọ̀ sí gbogbo àwọn àfáà tó mo ti ẹ máa ti ẹ ti rí yàtọ̀ mi ná. Tó yẹn sìn pé mi fi yàtọ̀ náà àwọn àfáà yìí, mo fi yàtọ̀ ni pé bàbá tó bí mi lọ́mọ, bàbá mi gba ẹ̀sìn Islam nítorí pé wọ́n gbé ẹ̀sìn Islam wá bá àwọn bàbá wọn. Wọ́n wá sọ fún wọn pé ẹ̀sìn yìí dáa. Wọ́n wá fi àwọn nǹkan kan tí àwọn ṣe tó ń ṣe nínú ẹ̀sìn ìbílẹ̀ ní tó jẹ́ pé ó wà ní Islam náà o bẹ̀, wọ́n fi nọ́ọ̀kì Ẹ̀sìn ìbílẹ̀ mọ́ wọn lọ́wọ́. Tó bá yẹ pé nísìnyí náà gbẹ́sìn Islam wá, ó ṣeé ṣe kí n má ṣe. Mo ṣe bẹ́ẹ̀ tí Islam máa kú sí, torí pé òní mo ti lè wẹ́, torí pé bàbá mi, nígbà tí bàbá mi wà láyé, bàbá mi jẹ́ olùsìn lọ́hùn nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ṣe ọdún nílùú wọn gbà yẹn lọ́hùn, Ògún ni wọ́n máa ń bọ́ nílé bàbá mi. Bàbá mi á máa fi nǹkan ránṣẹ́ sí wọn tí wọ́n á fi bọ̀gún. Wọ́n ti gbé wa lọ sí ilé ọdún rí, Ìkòyí side lọ́dọ̀ bàbá mi. Wọ́n ti gbé wa lọ sí ilé ọdún rí tí wọ́n gbé mi sínú mọ́tò.
Ṣé Ìkòyí tọ̀ṣun àbí ti
Ìkòyí ti Ọ̀ṣun. Tí wọ́n gbé mi sínú mọ́tò báyìí, mo wà kékeré, mo rí Ògún àjọbọ kò ní jẹ́ ǹtẹ́, Ògún àjọbọ, wọ́n ń kọrin bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. N tó bà mí lẹ́rù ni pé tí mò ń rí ni pé tí wọ́n bá gé ajá báyìí, ẹ̀jẹ̀ ṣe bàlà, ẹ̀rù bà mí. Wọ́n ń ṣe àwọn nǹkan tó ń báyàn lẹ́rù nínú ẹ̀sìn ìbílẹ̀ ló lé àwọn èèyàn dànù kúrò ńbẹ̀. If not so, ẹ̀sìn ìbílẹ̀ dáa gan.
Ju mùsùlùmí lọ.
Ó dájú gbogbo ẹ̀sìn lọ. Gbogbo ẹ̀sìn, mi sọ fún mùsùlùmí nìkan.
Ẹ̀yin lẹ sọ o.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló bà ẹ̀sìn yẹn jẹ́.
Ẹni tó bá jẹ́ ẹ̀sìn ẹ̀sìn Ẹni tó bá jẹ́ ẹ̀sìn ní Islam.
Tó ẹ pé sí ni Ní sàmì àwọn ó pọ̀sùn kí n má gbà á, torí pé a ti rí oríṣiríṣi lónìí tó yẹ pé àwọn àfáà tó ń kọ́ wa yí pé ká ní sùúrù, àwọn ni wọ́n ní sùúrù mọ́ láyé lónìí. Àwọn àfáà tó ń sọ pé ká má jalè, àwọn gangan ló lórí ọlọ́ṣà. Àwọn àfáà tó ní ká má pààyàn, àwọn lè máa borí èèyàn lọ́wọ́ wọn, lè máa bá pààyàn lọ́wọ́ wọn, lè máa bá gbogbo èèyàn lọ́wọ́ wọn. Tí ó yẹn sìn. So tí a bá ń rírù yẹn tá à ń rí ṣáwá ṣe. Ṣùgbọ́n gbà yẹn náà, àwọn bàbá wa ti gbà á, bàbá mi wá gbà á, bàbá mi wá ṣẹ̀sìn, bàbá mi wá mú mi lọ sílé kí ó dìdí mú mi lọ ilé kí ó. Kódà tí wọ́n bá fẹ́ ṣe ẹni tí bàbá mi sọ pé no, Islam ló ń fẹ́ kí n ṣe o, ló ń fẹ́ kí gbogbo wa ṣe o. Ìyá tó bí mi lọ́mọ Kìrìsìtẹ́nì ni. Mo bá màá mi lọ sí ṣọ́ọ̀ṣì títí di mo pé ọmọ ọdún 16, 14 years. Mo bá màá mi lọ sí ṣọ́ọ̀ṣì títí di 14 years old. Gbogbo tó ń ṣe nínú ṣọ́ọ̀ṣì mo mọ̀, ṣùgbọ́n I'm going there pé mò ń tẹ̀lé ìyá mi lọ sí ṣọ́ọ̀ṣì ṣe ń sìn mo mọ̀. So nígbà tí mo wá gba ẹ̀sìn Islam tán, ṣó yẹ kí n lọ máa jùkú sínú ṣọ́ọ̀ṣì ni lọ́dọ̀ ìyá mi? Ṣé nígbà mo gba Islam tán, ṣó yẹ kí n máa jùkú sí ilé bàbá mi ni pé kàn sí? No, I won't do it. The only thing ni pé tí wọ́n bá ń ṣe orò, wọ́n ti ń ṣe orò rí ládùúgbò tí mò ń gbé. Mi ò mọ ẹni tí mi fi lè dárúkọ bẹ̀ ni pé mi ò mọ bóyá tí n bá dárúkọ bóyá mo fi gbé olóró mi yìí ni àbí mo fi bà wọ́n jẹ́ mi ò ní, torí pé nǹkan awo lọ́dọ̀ tí wọ́n ní. Wọ́n jáde lóru ọjọ́ yẹn, wọ́n ń ṣòro, èmi jáde, mo á ń bọ̀. Èmi náà ní iṣẹ́ àdúrà tí mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ mo gbọ́ pé àyè wò ó kíní kankan kan mílíọ̀nù lọ́ntì mi. Ah, ìwọ ta ni ẹ? Mo lé mi nì. Ìkànnì wọn bá wọn pé ah, àfa yẹn, ah, àfa, ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀ o, àfa, ẹ̀rọ àgbà báyìí báyìí ni. Wọ́n kúlé tán mú mi lọ́jọ́ yẹn, kàn fi mí bọ̀rù, kàn fi mí kàn lóró gbé mi. Ṣé lóró tí ò wá gbé mi ni màá jáde ní ta, màá sọ pé olóró ò dá, olóró dá lọ́dọ̀ tèmi? Àbí eégún tó múra eégún tí mo pàdé náà tó ní àfà kò ní bàjẹ́ fún ọ o, àfà Saudi, àfà mi ni, ó ń fi ohun eégún kì mí nínú eégún, ó sì ń ṣàdúrà fún mi. Sóní márùn ní tèmi ni làkùndínùkún wọ́n ní àdín bá tí yè mú bẹ́ẹ̀ yẹn, ilé ayé ò ní rójú.
Allahu Akbar.
Àfi ká mú wípé ẹ jẹ́ kó ní kálukú sẹ̀sìn ṣe rí n tó ba tó ń bẹ̀sìn jẹ́ lọ́wọ́ lónìí pé kíní ká bá wa àfa jẹ́, kíní ká bá wa jẹ́.
Kí ni nǹkan yẹn sàn?
Tá a bá ń ṣe wáàsí, a ti máa ń sábà ń ta sí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ jù pé Ṣàngó ò dáa, Ògún ò dáa, kíní kan ò dáa, ànábì nìkan ló dáa. A ti pọ́n ànábì lápọ̀nlé jù, a ti pọ́n jù, a ti pọ́n ànábì lé jù.
Ẹ̀yin náà pàànà bí lẹ́nu record yín.
Bẹ́ẹ̀ ni, mo pọ́n ẹ mo tún ẹ tí mo sọ, mo ní àti.
Ẹ pera yín mọ́.
Mo pera mi mọ́, torí pé bọ́ ṣe gbélé wa lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ nísìnyí, ìmọ̀ tó ti ń Ojú ti ń là sí, ìmọ̀ ti ń là, ìmọ̀ ti ń là.
Ojú ti ń là.
Lamẹ́ríkà nísìnyí, Islam ti wà ńbẹ̀. Kí àwọn Amẹ́ríkà tó gbà pé òun fẹ́ kírun, ó sọ túmọ̀ nǹkan tó ń pè ní kéwú, ó sọ fún un. Ìgbà ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mọ̀ túmọ̀ fatia. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń tà ń bẹ̀, wọn mọ̀ túmọ̀ fatia. Tí wọ́n bá ní iná àtẹná tó kéré jù ní Kùránì, ẹlòmíì ò mọ̀ túmọ̀ ẹ̀. Ẹlòmíì tí wọ́n bá béèrè, mùsùlùmí tí wọ́n bá béèrè pé kí ni orúkọ bàbá ànábì, kò mọ̀. Yóò méjì kò múra kankan kan pé ah, Ọlọ́run aláwù ní kíní kankan. Ẹ̀ nímọ̀. Ẹni tó bá nímọ̀ yóò mọ̀ pé religion is a thing of the mind, kì í ṣọ̀ràn àyàn. Tí ò bá sẹ́sìn lónìí, àwọn oríṣiríṣi aburú á máa ṣẹlẹ̀ láyé. Ìdí yẹn tẹ́sìn fi wà tó fi wá tó fi lè ráyè. Tí ò bá sẹ́sìn láyé lónìí, àwọn èèyàn mọ lọ́n títí a lè lọ́n tí a lè wò ó pé ah, ọmọ yìí, aboyún yìí, ìbejì ló wà nú ẹ̀, ẹlòmíràn lọ́yọ̀ kan ní, ẹlòmíràn lóbìnrin, a lè mú ká pánsìn ká fi yẹ nǹkan tó wà nú ẹ̀ wò.
A fẹ́ confirm.
A fẹ́ confirm, but ẹ̀sìn ó tẹ̀ wá mọ́lẹ̀ láti kọ́ wa ní morality, báwo la ṣe ń hùwà láàárín ìjẹ́ ènìyàn. So ẹ̀sìn ò ṣe é yọ dànù bẹ́ẹ̀. Tá bá máa ṣẹ̀sìn, ká ṣe é with common sense. Àáfàá, ẹni tó kọ́yàn ní kéwú; olùkọ́, tíṣà, ẹni tó kọ́yàn níwèé; ọ̀gá alé iṣẹ́, ẹni tó kọ́yàn níṣẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ̀ yìí, ìran ọ̀gá náà ni wọ́n. Gbogbo ẹni tí yẹn bá gba ìmọ̀ lára rẹ̀, tí ìmọ̀ yẹn jẹ́ pé ìmọ̀ tó fẹ́ fi ṣe ilé ayé àbí ìmọ̀ tó ṣe é fi ṣe ilé ayé, gbogbo ìgbà tí yẹn bá wà láyé tó ń mí, tó ń mí, tó dẹ̀ ń fi nǹkan yẹn ṣe nǹkan rí láyé, àfi kí èèyàn mọ̀ ìpò yẹ kó máa ṣe kéde mọ́, torí pé tí wọ́n bá fún ẹ ládùúgbà ńgbà tí wọ́n ń ṣe, àwọn kan wà, wọ́n lọ kọ́ṣẹ́, wọ́n sáré máa jíyàn wò, ajá wò bọ́gà yìí ṣe ń ṣe, wọ́n lò ó kì í lálùbáríkà. Àáfàá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Àáfàá mi ní gbogbo iṣẹ́ tí èèyàn bá jí kọ́, tí yóò jẹ́ kẹ́ni tó mọṣẹ́ yẹn kó mọ̀ pé, ah, mo fẹ́ kọ́ṣẹ́ yìí o, mo fẹ́ mọ kíní yìí o, kó wá kó ẹ tán, kó wá ṣàdán, ah, tọ́ nǹkan tó ṣe yìí tó kọ́ lọ́dọ̀ mi, bó ṣe sìn mí, ọmọ á sìn ẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ tó ṣe ó fi lálùbáríkà. Iṣẹ́ yẹn kì í ní àlùbáríkà.
Iṣẹ́ téèyàn jí kọ́.
Tí èèyàn jí kọ́.
Ṣé gbogbo iṣẹ́ àbí iṣẹ́ àfa?
Gbogbo iṣẹ́, kì í ṣe iṣẹ́ àfa nìkan. Gbogbo tí èèyàn bá jí iṣẹ́ kọ́, tó jíṣẹ́ kọ́, ẹ ló wo àwọn tó jíṣẹ́ kọ́, yóò kú lẹ́ẹ̀mí kan. Ẹlòmíì tó bá jí kọ́, bóyá létà ńgbà tó bá jí kọ́, tó wá sóríire, tó wá lè lọ bọ́gà pé, ah, ọ̀dọ̀ yín mo ti kọ́ ẹ, ẹ̀ mọ̀ gbá mo ń kọ́ lọ́dọ̀ yín ni, ó lọ ṣàtúnṣe nìyẹn. Ọ̀gá yẹn, ah, àmọ́ kó o dẹ sọ fún apá àkọ́tọ̀ ọ̀gá yẹn wá ṣàdúrà, àwa fọ́gà yẹn ní nǹkan kan láti fi dúpẹ́, ọ̀gá yẹn wá ṣàdúrà fún. Ìṣe ìtọ́wá jẹ́ àfa àtẹwá sọ fún mi, ìjà àfa number one, ṣé àwọn pé kì í ṣiṣẹ́ tẹ́lẹ̀, kì í ṣiṣẹ́ tọlọ́run la fẹ́ ṣe.
Ìyẹn ṣé àfa.
Ìyẹn ṣe àfa, pé ìjà àfa, pé àfa o, níbi tó ti bẹ̀rẹ̀ o, tí Ọlọ́run la fi ń ṣe. Ṣùgbọ́n nígbà tó bá di pé èèyàn kéwú, torí àkọ́kọ́ nǹkan téèyàn fi ṣe àfa ní gbogbo ọdún àkọ́kọ́ kéwú, wàá kọ́ mọ kéwú. Wọ́n máa ń sọ pé ìmọ̀le, ìmọ̀le lára àmọ̀le tó ń jẹ́ mọ̀le tó lé nínú Ìsìlámù pọ̀. Tàbá sílé bẹ́ẹ̀, a máa yànnà ní táwọn èèyàn ń sọ pé ó le bẹ́ẹ̀, tó yẹ pé àwa tá bó ṣe le tó, àwa rí ṣe bẹ́ẹ̀. Tí tó kọ́kọ́ le jù ń bẹ̀ ni kéèyàn lọ kọ́ èdè tí kì í ṣe èdè ilẹ̀ bàbá ènìyàn, tí ò tún ń ṣe èdè tó yẹ pé wọ́n ń sọ láàárín àdúgbò ọbẹ̀ yẹn. Òyìnbó ń sìn, téèyàn bá gbé lẹ́kọ̀ọ́ dáadáa, yóò gbé èbó, nítorí pé òbó wà lára nǹkan táwọn èèyàn fi ń sọ. Ìgbò wà ń bẹ, Haúsá wà ń bẹ, òwe ọbẹ̀. Èdè Lárúbáwá kéèyàn á fi kọ́, ó kọ́kọ́ le ná. Ẹni tó wá lè farabalẹ̀ láti kọ́yàn kó lè yéèyàn, àáfà ẹni ni tó tún wá jẹ mọ́ spiritual aspect of life. Ó nídìí kó ṣàdúrà fún yàn kéèyàn tó lè ṣoríire mẹ́.
Iṣẹ́ àfa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣiṣẹ́ ni iṣẹ́ àfa?
Iṣẹ́ àáfà kì í ṣiṣẹ́. Kódà èmi tí mo ojú owó ẹ̀ tí Ọlọ́run ṣe wá láàfà lónìí, number one, kí ló fẹ́ mú mi sọ pé mo jẹ́ jàfà? Ṣé ká lọ sóde, kó jẹ́ pé tá a bá ń ṣèkó mọ́, tá a bá ń ṣèkó mọ́, báwa ṣe máa fà nìyẹn o, pé mi kọ́kọ́ máa fà wá láyé pa máa mọ àwọn àfà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun fún wa tán mọ́ṣáláṣí, kí wọ́n ní ìkómọ́ṣẹ́ rẹ̀ ládùúgbò, káwá lọ ṣèkómọ́. Èyí tó bá kéré jù ní owó làwọn èèyàn tó jókòó máa yọ ọ́ lẹ̀. Tí wọ́n bá ní 1,000, wọ́n yọ 1,000 sí ibi tó pamọ́, wọ́n wá yọ 50 50 naira, 5 5 naira, 10 10 naira. So àtọ́ bá ti gbọ̀n, wọ́n máa náwó. Ṣé 10 10 naira, 5 5 naira tán ná fún wọn lójú agbo ló jẹ́ kí n fẹ́ jà fáà ni? Àbí ọ̀pọ̀lọpọ̀ ńgbà tá a bá tún pín, tá a bá tún ṣe owó yẹn tán, owó yẹn ò tún ní kárí, ìjẹ́ ò tún ṣẹlẹ̀ lójú agbo, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lágbájá àfa lágbájá ò fún mi ní iye báyìí, iye báyìí bí ọkàn fún mi. Ṣùgbọ́n ní tí ṣàfà fi diṣẹ́ ni pé ẹni tí Ọlọ́run bá ṣàánú, tó kẹ́kọ̀ọ́ níbi tó dáa, tó yẹ yege ẹ̀kọ́ yẹn, tó kọ́ dáadáa. Ọ̀tọ̀ ni pé o kọ́ ẹ̀kọ́ yànmọ́yànmọ́ kan tó wá ń ṣe, tó kẹ́kọ̀ọ́ níbi tó dáa, tó dẹ̀ yege jáde ńbẹ̀, tí àwọn èèyàn wá ń wá ẹ̀kọ́ kí wọ́n fún ẹ ní bá ń ṣe lè gbàyàn nímọ̀ràn. Ibi tí ṣàfà ti bẹ̀rẹ̀ nìyẹn. Counseling, tí nǹkan iṣẹ́ ò lọ déédéé, ẹni ò wá, kì í ṣe gbogbo ẹ̀ lóògùn ìmí, ọgbọ́n lásán là á kọ́ yàn, ọ̀rọ̀ lásán la máa sọ, á wà fi àdúrà lé. Oògùn náà wà ń bẹ̀.
Àáfà tí yín ṣoògùn?
Èmi ń ṣoògùn tèmi, àáfà tèmi máa ń ṣoògùn.
Ẹ̀ ń jáse jẹ?
Wọn àwọn àṣejẹ wà, àṣejẹ ń jẹ, àṣejẹ ń bẹ.
Ṣé ìyẹn dẹ̀ bá lànà mu?
Ah, ìlànà kínni?
Ìlànà Islam.
À ń jáse jẹ.
Ẹ̀ ń jà sí jẹ.
Mo fẹ́ sọ́nà ni.
Ẹ má là ń jẹ, ẹ̀ ń jẹ.
Mo ń jẹ àṣẹ òkè yẹmi.
Ẹ jẹ́ ń sè é.
Mo ń ṣe àṣejẹ.
Fún yàn.
Mo dẹ̀ ń ṣe àṣejẹ fún yàn.
Ẹ ṣó bá lànà Islam mu?
Ó bá lànà mu nítorí pé ìwòsàn ni. Níta bá dẹ̀ pè ní ìwòsàn, ṣé kò wá dánú ẹ̀sìn ni? Tá a bá lè ẹni tó ta pè ní ìwòsàn, èyí tí wọ́n fẹ́ yẹ̀rẹ̀ ń bẹ̀ ni pé kì í ṣe àfáà nìkan ló ń jẹ àṣejẹ. Ìmọ̀ àṣejẹ kì í ṣe inú Kùránì láti kọ́.
Ibo láti wá kọ́?
Akọ́lábọ̀ wọn bàbá ti wà nílé, àwa ń fi ń gbé ẹ̀sìn wa lárugẹ.
Èyí tó wà ní Quran lásán ò tó ni?
Kò tó o.
Ah.
Bóyá kò yí àwọn èèyàn, kò tó o.
Kò tó.
Èmi jẹ́mọ̀, èmi máa ń láì ká sọ òkodoro ọ̀rọ̀.
Mo mọ̀.
Tó ti ń sìn mi ò láì tó a religion tí a bá ti gba ẹ̀sìn jù, yìí máa ń gba common sense lórí ẹlòmíì. Kì í ṣe gbogbo nǹkan ní kùrùsí yìí hàn pé onífọ̀yàn ní ká hàn ká hàn tó àbí ní ká ṣàdúrà sí kò sọ. Kì í ṣe bí kánsà bá mọ̀yàn, kì í ṣe pé à ní kó jókòó kó máa gbàwẹ̀ kó máa gbàdúrà, wọ́n á lóògùn sí ni. Ṣùgbọ́n tí èèyàn bá lóògùn òyìnbó sí, á lóògùn Yorùbá sí. Yorùbá lèmi ló gbé àṣejẹ wá sí jẹ́ àáfàá mi tí mò ń ṣe. Ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ìbílẹ̀ ìṣègùn náà, tó jẹ́ Kìrìsìtẹ́nì, òun náà lè ṣe ní tiwọn ló pẹ́. Kò ń ṣe pé bóyá ẹ̀sìn ni à á la ìyẹn mọ́, ìyẹn ti di iṣẹ́ ìwòsàn.
Ẹ ṣùgbọ́n àwọn kan máa ń sọ pé kò yẹ ká mú nǹkan míì mọ́ Ọlọ́run.
Wọn lè má sọ bẹ́ẹ̀, wọn lè má sọ pé kò yẹ ká mú nǹkan mìíràn, torí pé wọn ò mọ̀ túmọ̀ pé kéèyàn mú nǹkan míì mọ́ Ọlọ́run.
Kí ni ìtumọ̀ kéèyàn mú nǹkan míì mọ́ Ọlọ́run?
Ní ṣókí, láì má sọ àwọn ẹ̀kọ́ dùn pé gbogbo ẹni tó bá ti gbà wípé nǹkan míì wà lẹ́yìn Ọlọ́run, ṣé ń gbọ́, gbogbo ẹni tó bá ti gbà pé nǹkan míì wà lẹ́yìn Ọlọ́run, tó jẹ́ pé tó bá jẹ́ pé tó bá lọ sábà kíní ẹ ló gbọ́kànlé. Èmi á máa sọ fún èèyàn, tá a bá ṣe nǹkan fún èèyàn tán, a tún ṣàdúrà sí pé Ọlọ́run o, torí ní tá a ṣe fún lágbájá a tó jẹ́ fún, a lè ṣe fún bí kó má jẹ́ fún. Ibẹ̀ láti pe Ọlọ́run pé ìwọ bá a ṣe ṣe fún lágbájá tó jẹ́ fún, Ọlọ́run ó jẹ́ kó jẹ́ fún ọ náà. Ó dàbí ẹ̀ bá fẹ́ lo paracetamol ńgbà míì gan, yóò gbàdúrà kọ́ Ọlọ́run bí ẹ kó bọ́ sínú lára.
Tẹ bá ṣàṣejẹ fún yàn sìn náà, ẹ dárúkọ àwọn tẹ ti ṣe fún tó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ọ̀dẹ̀ ń ṣe pa mú nǹkan míì.
Kò ń ṣe pa mú nǹkan míì mọ́. Tí a bá pè, tá a bá pè pé ẹ̀yin ìyá mi ò tọ̀tọ̀ sí lọ yín mo ìgbà pé aṣírele apèlélé òṣìmọlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ìfalárin kákáká ṣe àgbẹ̀fà mọ́tò dákọ̀ ìfalárin kókókó ni mo sì pèsè ẹran ẹ̀dẹ̀ sọ́dọ̀ rẹ̀, ẹran ẹ̀dẹ̀ rèé tí wọ́n fi ń rúbọ lótùfẹ̀ tájé fi ń wọlé wọn wá. Elédùmarè jákè wọlé wọn wá. Ẹgbẹ́ ọgbọ́n tí mo sọ, iṣẹ́ àfáà ni. Nítorí pé ṣe rí ìjà àfáà tá à ń sọ yìí, oríṣi nǹkan lèèyàn lè fi ṣe.
Ẹ̀dùn èyí tẹ́ fẹ́ pè délẹ̀ yẹn ni mo fẹ́ gbọ́ o, ẹlẹ́dẹ̀ tẹ́ ń sọ yẹn.
Tí n bá pè yẹn délẹ̀, ìpèsè tí n bá pè yẹn délẹ̀, ó ní nǹkan tá a fi sí tó ṣe ń sìn.
Ẹ̀dùn náà, irú yẹn ń sìn ẹ̀, ifá tẹ́ tún mú mọ́ ẹ̀, ṣé yóò dàbí pé èèyàn tún mú nǹkan míì mọ́?
Ìyẹn òun ṣe pé yẹn mú nǹkan míì mọ́ tó bá túmọ̀ sẹ́nu kan tó kọjú sẹ́nu ọ̀dọ́ wípé yíyan òun sọ pé èmi bí mo ṣe wà yìí, irun mi èlè jí láàdọ̀ ọjọ́ kan, mo ti ẹ̀ mọ́ṣáláṣí inú ìlú gangan tó ní máàmù inú ilé. So kì í ṣe pé mo ń dandan pé dandan dandan ẹni gbọdọ̀ ẹni tó bá mọ̀ yìí pé gbàgbọ́ òun rọ̀ mọ́ tí mo fẹ́ ṣe fún ẹlòmíì wà á ní láti ṣoògùn fún, kì í ṣe oògùn ẹ̀ náà ṣoògùn fún tẹlòmíì ò jẹ́ mọ́ oògùn, àdúrà lásán la máa ṣe fún.
Ó dà, nínú àdúrà àtògùn, èwo ló ń yára ṣiṣẹ́ jù?
Oògùn ló lọ́jọ́ kan àpọ́njú, òun ló lọ́jọ́ gbogbo. Oògùn ń ṣiṣẹ́ kíákíá o. Oògùn ló ń ṣiṣẹ́ kíákíá kíákíá ju àdúrà lọ.
Ó ti tán, ẹ pa kámẹ́rà. Oògùn ń ṣiṣẹ́.
Oògùn ń ṣiṣẹ́ kíákíá. Ó tí àmọ́ mo sọ fún èmi, tí àmọ́ tí mo ń sọ yìí yóò ta táwọn èèyàn wò ó sí ẹlòmíì ìpè ní ọmọ ṣẹ́ nínú kọ́mẹ́ǹtì yà ilé ìwé iṣẹ́ àfà oní jìbìtì lélẹ́yìí, oní kìnìún kan lélẹ́yìí. Òdodo ọ̀rọ̀ máa ń korò. Wọ́n pe ànábì náà lónírọ̀ nígbà tánábì ń sọ.
Ẹ̀bọ̀ sáà bí sàṣẹ jẹ.
Tí ànábì yẹmọ̀ tí àpò tí mò ń sọ pé àṣejẹ yìí tá a náà ń ṣe jẹ yìí, tí ànábì ń ṣàṣejẹ, tí mo bá tó sọ pé ànábì bá ànábì ò bá ṣàṣejẹ, ànábì ṣe nǹkan míì tó kì í ṣàṣejẹ.
Bíi?
Bíi agbó nínú ọ̀tàn wípé ànábì Muhammad sallallahu alaihi wa sallam, nígbà tí àìlera dé, nínú nǹkan tí ànábì ṣe láìlera dé, wọ́n sọ nǹkan tó ń jẹ́ orúkọ Ọlọ́run, wọ́n kọ́.
Sínú tírà níta àwọn pè ní tírà yẹn, wọ́n kọ́, wọ́n dì í, wọ́n ní kó fi lé, ó fi lé ibùsùn ẹ̀ níbi pílò ẹ̀ láti gbórí láti sùn. Nílẹ̀ Lárúbáwá táwọn ń pè lásèjẹ, ó ṣeéṣe káwọn má pè lásèjẹ, ṣùgbọ́n àwọn náà ní nǹkan tó pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n lọ já nǹkan kan mọ́ nǹkan kan, wọ́n ó sì í ń tá a sì tá a jẹ, òun ló ń jẹ́ àsèjẹ. Kò sí differences kankan náà bẹ́ẹ̀. Ń tá a sè tá ń tá a pò tá a mú ló ń jẹ́ àpò mu. Tó ti yẹn sìn. But nígbà mo sọ níbẹ̀rẹ̀ rẹ̀ ni pé ẹ̀sìn máa ń gba common sense lára ẹlòmíì. Ṣé ńgbà tá a ṣe fún yàn tó ṣiṣẹ́ fún, tó lè jẹ́rìí pé kìíní ìṣiṣẹ́ fún un, ṣé kò yẹ ká ṣe mọ́ ni nítorí pé
Ẹ bọ́ táwọn àfáà kan sọ pé àṣejẹ ò dáa.
A lè bí bákan náà. Àáfàá tẹ̀ ń wò yìí, tẹ̀ ń pè ní jẹ́ àáfàá tẹ̀ ń wò ní Islam gan tá à ń ṣe, Islam kò ṣe ẹyọ kan. Islam A wà, Islam B wà, bá a ṣe ń ṣe yàtọ̀tọ̀, bá a ṣe ń ṣe yàtọ̀. Ok, aláwọn kan máa ń pè ní Shia. Àwọn Shia yìí, tán bá fẹ́ kírun, wọ́n máa ń fi òkúta síwájú. Òkúta iná wọn máa gbórí lé kí wọ́n tó kírun. Ó nítumọ̀ lọ́dọ̀ wọn bọ́n ṣe ń ṣe. Tí wọ́n bá fẹ́ kírun, irú sẹ̀mí alá olùmọ́ni àmìdáwó alámọ̀ rọ́bànà wà lákàlẹ̀ hamdu, rọ́bànà wà lákàlẹ̀ hamdu, àwọn tó ní bọ́n ṣe ń ṣe tí wọ́n ti pé kò yàtọ̀, ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ yẹn tí ó ń sìn. Bí mo ṣe sọ yẹn, àwọn tí mo sọ kán máa lọ ṣèwádìí yẹn, bóyá arọ́ ni mò ń pa àbí òótọ́ ni. The only thing ni pé wákàtí 5 náà ràn gbogbo wa ní Islam. Lẹ́yìn tí mo sọ wá wọ̀ ni pé à ń pe àwọn kan ní Tabligh, Islam náà làwọn náà ṣòṣì yẹn sìn. Irú sáwọn sector yẹn, àwọn kan gbà yìí pé kò sí pé kí tí wọ́n bá ń nǹkan bá ń ṣe èèyàn kan má tiẹ̀ lo oògùn bẹ́ẹ̀, tí wọ́n ń parọ́ tanra wọn jẹ ni wọ́n máa ń lóògùn nínú ilé.
Ẹ àwọn tẹ̀blíkì.
Wọ́n ń lóògùn nínú ilé. Àwọn kan, mo ti ẹ̀bá kan pàdé lọ́jọ́ kan tó sọ pé a fẹ́ ya àwọn fọ́tò, ní pé àwùsùbílẹ̀ àwọn òkè ya fọ́tò bẹ́ẹ̀. Ọlọ́sọ̀ àpàdé ní Mọ́kà pẹ̀lú tẹ̀bílíkì, nínú passport ẹ̀ mo rí fọ́tò ńbẹ̀. Tó o bá mú passport lẹ̀, ṣé wọ́n lè fún ẹ́ físà ni?
Ẹ̀dùnú, kí ló dé tí tẹ̀blíkì, ṣé gbogbo tẹ̀blíkì ni ò ń ya fọ́tò?
Tẹ̀bílíkì, wọn kì í ya fọ́tò. Àwọn ní pé àwọn ní aráàmù ni.
Fọ́tò yíya.
Bẹ́ẹ̀, fọ́tò yíyà.
Ṣáwọn tí ṣòkòtò wọn balẹ̀?
Tí ṣòkòtò ń balẹ̀, àwa tí ṣòkòtò wọn kì í balẹ̀ yẹn, torí gbogbo ẹ̀ náà lèmi náà wá Èmi ń ṣe tẹ̀blíkì tẹ̀.
Ẹ bọ̀tẹ́ yẹn ṣe tẹ̀blíkì náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ti jẹ́ mọ́ Islam, in condemn nǹkan kan bẹ̀ tí ń tán bá ń ṣe tí ò dá ń bẹ̀, lèmi ò ní bá wọn ṣe.
Ẹ̀dùnú, àwọn tó bá lọ́n ya fọ́tò yẹn lóòótọ́, báwo ló ń ṣe ń gba national passport?
Àní sẹ́ wọn kò sí, kò ní gbà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ torí ẹ̀ wọn gba national card.
Báwo ló ń ṣe wá ń lọ sí Mẹ́kà tó ń bá fẹ́ lọ?
Wọn ẹ̀ tó bá ti fẹ́ lọ, yóò wá break òfin yẹn. Èyí ni mo fi ń sọ pé ẹ̀sìn máa ń gba common sense lórí ẹlòmíì tí wọ́n mọ̀.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀sìn sìn tẹ́ lásìjẹ́ lọ, omi pọ́tí náà wọlé nìyẹn o.
Ọ̀rọ̀ tí yẹn, ẹ jẹ́ kí n sọ wọn kan pa ẹ̀ ṣé pé tí à ń sọ ń sìn, àwọn èèyàn ń táwọn èèyàn ń sọ tipẹ́ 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 làwọn èèyàn máa ń fẹ́ ń gbọ́. Àwọn bàbá alágbájá tó bá èmi sọ pé èmi gan fúnra tèmi náà, I'm a philosopher myself. Ìrírí mi àti ìrísí mi láyé ó sọ mí di onímọ̀ ìjìnlẹ̀. Mo fẹ́ sọ fún yín pé kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ní pé a máa, ẹ̀ṣẹ̀ tí wọ́n ní a máa ṣe tí wọ́n a máa jìyà lọ́run, kì í ṣe gbogbo ẹ̀ la máa jìyà lọ́run. Ẹ̀ṣẹ̀ míì wà tí ò dọ́run, ọ̀rọ̀ rẹ̀ ò dọ́run.
Ọtí ò
Bí ọ̀rọ̀ ọtí, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ọtí ò dọ́run, ilé ayé ló ti jìyà ọtí.
Ọtí ò dọ́run.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ọ̀dọ̀ ọtí, ọ̀rọ̀
Ẹ tún bá mi ká bíi mélòó kan tí ò dọ́run ẹ̀, torí àwọn ọmọ mi tó ń gbọ́ wa báyìí.
Ṣìnà ò dọ́run.
Ah, àfà.
Ṣìnà kò dọ́, ilé ayé ló ti jìyà ẹ̀.
Ṣìnà ò dọ́run.
A ní nǹkan tá à ń pè ní azambi, ìyẹn lẹ̀ṣẹ̀, wal azab, ìyẹn ní jìyà. Ṣé ẹni tó bá yẹ pé wọ́n máa ń sọ òdodo fáwọn èèyàn ni, kò ní ṣẹ̀ṣẹ̀ láyé mọ́. Bẹ́ẹ̀ lórí pọ́n máa ń sọ pé ẹ̀ṣẹ̀ yìí tó bá ṣẹ̀, ọ̀run ni wàá ti jìyà ẹ̀, òun ló máa ń jẹ́ kí àwọn èèyàn máa ṣẹ̀ṣẹ̀ continue ayé, torí wọ́n á rí i pé kò sẹ́ni tó tí ì lọ sọ́run tó tí ì padà wálé ayé rí.
Ẹ sì bá mi list ẹ̀ torí àwọn ọmọ mi. Ọtí ò dọ́run.
Ọtí, ìyà ọtí kì í sọ̀run láti jìyà ọtí, ayé ló ti jẹ́.
Ṣìnà.
Ìyà ṣìnà kì í ṣe ọ̀run láti jẹ́, ilé ayé ni ó ti jẹ́. Kódà mo ti ní obìnrin rí tó wá bá mi pé àfáà mi ìláyà, ṣé mi lè gba òun mọ́kọ òun lọ́wọ́ ni?
Obìnrin sọ bẹ́ẹ̀.
Mo fi ọjọ́ tí màá kú tí mi ò mọ̀ àti ọjọ́ tí màá bọ́ lòun mẹ́pàdé tí mi mọ̀ fi búra, èmi yìí parọ́. Obìnrin wá bá mi, àáfàá ẹ̀ le, ṣé ẹ lè gbà mí mọ́kọ mi lọ́wọ́ ni? Ṣẹ́yìn ò kì í gbàyàwó ni?
Èmi mo á fọgbọ́n sí pé màá gbàyàwó. Kí ni mo fẹ́ gbàyàwó fún pẹ̀lú gbogbo ìyàwó tó pọ̀ níta rẹpẹtẹ yìí, táwọn tí ó yẹ kókó, torí pé nígbà tọkọ rẹ̀ ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ńlẹ̀, mùsùlùmí náà lọ́kọ rẹ̀ o, ṣùgbọ́n tí ọkọ rẹ̀ ò kí ń ṣàfà, ó wá rè mí bí ẹni pé èmi lè ṣe dáadáa jù, torí pé ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn, oògùn tó bá fẹ́ káwọn obìnrin máa gba tiẹ̀ nígboro, nǹkan kan wà tó lè ṣe: ìwọ tọ́jú ìyàwó ẹ̀. Tó bá tọ́jú ìyàwó ẹ̀ dáadáa, tó yẹ pé tí ìyàwó ẹ̀ bá jáde, àwọn èèyàn sọ pé, "Ah, ẹlẹ́rìí ìyàwó ìfáyín ẹ̀ òun ti ń tọ́jú ìyàwó ẹ̀," àwọn èèyàn fẹ́ ọ.
Ìyàwó
Ṣùgbọ́n àwọn tó ò tọ́jú ìyàwó ẹ̀, irọ́ lọ́wọ́ máa fi fẹ́ obìnrin kiri. Ọjọ́ tó máa mọ ìyàwó ẹ̀ báyìí, àwọn obìnrin kan wà kán bá fẹ́ fẹ́ ìyàwó ẹ̀ ni wọ́n kọ́ try láti fẹ́ mọ̀. Wọ́n á máa sọ fún wọn pé ṣé ẹni tí ò tọ́jú ìyàwó ẹ̀ ni ó tọ́jú ẹ̀?
Fẹ́ tọ́jú ẹ̀.
So nígbà tí ọkọ rẹ̀ ò tọ́jú ẹ̀ dáadáa ló sọ pé ṣé ẹni àgbàyàwó, kò sí ẹ̀ṣẹ̀ náà pé èèyàn àgbàyàwó.
Kò sẹ́ṣẹ̀, ó ti parí ńgbà yẹn.
Àgbàyàwó kì í ṣẹ̀ṣẹ̀.
Ẹ́? Lọ́wọ́.
Nígbà tí èyí ṣagídí ló fi gbà á, ṣèbí obìnrin gbà ni, ìbí wọn náà lọ fẹ́ ni, ìwọ lọ bá pé, "Ah, I love you, I like you, baby." How are you?
Ẹ tún máa bá yín toast.
How are you? Ah, mi ṣe ni mo bí wọ́n ṣe ń toast èmi. Ah, ẹ wá ń bí o, ẹ mọ tó máa lọ́jọ́ kan, ẹnìkan pè mí láti Amẹ́ríkà. Wọ́n fún ní nọ́mbà mi lára àwọn tádùn àwọn gbà. Wọ́n fún náà pé àáfà àtàwọn ni. Ẹnìkan pè mí láti Amẹ́ríkà, mo bá sọ pé ó bá pè, "Hello." Mo ní, "Hello." Ah, hello. Mo ní, "Hello." Ah, mo wá gbọ́ lábẹ́ kíní pé, ah, ìbọn dẹ̀ sọ pé àáfà lẹ́ni yìí. Ọjọ́ yẹn inú mi bàjẹ́ fáwọn àáfà. Ṣé tẹ́yìn bá ti já àáfà, omi pé kò gbọdọ̀ mọ̀wé ni, ó ní kò gbọdọ̀ wà social. I'm educated, I'm educated. You see, I read Quran, I know Quran, I know English, I know other languages. I'm a very brilliant student when I was in the school. I learned about Christianity in the school. I learned about Islam in the school. I learned about traditional religion in the school. I did mass communication. And in mass communication, example, social science ni, a ní nínú mass communication, a ní tá n kọ́ religion. Religion là ń kọ́, àkọ́ Islamic religion àbí is a Christian religion àbí gbogbo religion la kọ́. A kọ́ ń pa Jésù, a kọ́ ń pa Ànábì, a kọ́ ń pa Ọ̀rúnmìlà, Ifá, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn mọ̀. So mo kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni ìtọ́ àwọn mi ní tán pè ní citadels of knowledge náà ní university.
Àfáà mi ni, àfáà mi ni,
Àfáà mi ni, àfáà mi ni, àbùsùbù ànàláyé, àfáà mi ni, wàlí amúdùlíláyé, àfáà mi ni. Sọ ti yẹ pé àfáà mi ni, àfáà mi ni, ẹni tó ń fẹ́ mi fẹ́rẹ̀ ọ̀rẹ́ mi ni, ẹni tó ń wá ṣubú mi ọ̀tá mi ni, àbùsùbù ànàláyé, àfáà mi ni, wàlí amúdùlíláyé, àfáà mi ni.
Mo ṣe kẹ́dímọ́.
Mo ṣe kídímà, mo ṣe kídímà, èmi ṣe kídímà fún àfáà mi, kò lè fún mi ládùúrà kí lè débi tó ga láyé. Mo ṣe kídímà, mo ṣe kídímà, mo ṣe kídímà, mo ṣe kídímà, mo ṣe kídímà fún àfáà mi, ó sì fún mi ládùúrà, mo sì débi tó ga láyé. Mo ṣe kídímà. Muhammadu Muhammada, Muhammadu Muhammada, sallallahu alaihi wasallam, I miss you.
Báwo lẹ ṣe wá di àfà?
Ẹ ṣé.
Torí nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ń sìn ẹ ká tiẹ̀ tó máa tẹ̀síwájú náà, torí àwọn tó ń wò wá fúngbà àkọ́kọ́ tàbá àwọn tí ò tí ì rí yín rí lórí platform yìí, torí mo rántí pé bí ọdún 6 sẹ́yìn mo ti wá yín wá sí Ìlọrin rí nígbà COVID-19. Àsìkò kan tún wà tí mo tún wá sí Òkè Sóbí. Tí tẹ́ bá ṣàtọ̀nà bá ṣe dókè Sóbí ní Ìlọrin bí ẹ̀ẹ̀mejì la wá bí.
Èmi náà mo dájọ́ lọ́bẹ̀. Àti dókè Sóbí.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wò wá káàkiri àgbáyé.
Èmi ni Sheikh Ismail Adérẹ̀mí TK. TK yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀. TK, ìtumọ̀ TK ní tọ́rọ́kọ́bọ̀, orúkọ tí mo jẹ́ láti kékeré ni. Khalifa Abu Subhanallah tí gbogbo ayé mọ̀ sí àáfàá mi ni.
Ẹni màmá yín gbé yín lọ sí church fún bí ọdún 14.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dẹ̀ jọ ọmọ ọdún 14 níbi táyé dé ń sìn, ó ti gbọ́njú díẹ̀.
Ó ti gbọ́n jù.
Ẹ báwo lẹ ṣe wá yà sí lánàá àfa? Báwo lẹ ṣe pàdé àfa yín?
Mashallah, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé bàbá wa, bàbá mi, Ó fẹ́ kí, number one, bàbá mi mùsùlùmí ni, mo ti sọ fún yín. Bàbá mi wá jẹ́ nìkan tó yẹ pé wọn kì í ṣẹni tó ran kankan mọ́ ẹ̀sìn. Wọ́n sọ fún ìyá mi kí wọ́n tó fẹ́ra wọn yìí pé màmá mi jẹ́ ẹni tó fine. My mother is a very beautiful woman, very yellow, fine gan. Ọkọ ló ń bá mi fọ̀rún kẹ́ wọn.
Àmín.
Wọ́n ti lọ sìn. So nígbà tí bàbá mi fẹ́ fẹ́ ìyá mi, bóyá ìwà yẹn ló wà lójú àbí bóyá anything, ó wá promise ìyá mi pé má wọ ẹ̀sìn rẹ kó máa sìn, jẹ́ kó náà máa ṣẹ̀sìn tòun, ẹ̀sìn ò disturb àwọn nínú pa máa fẹ́ra. Ló jẹ́ kí ìyá mi gbà láti fẹ́ mùsùlùmí, torí pé ìdílé ìyá mi, Kìrìsìtẹ́nì gbogbo wọn, àti ìyá àti bàbá àti ìyá ìyá àti bàbá bàbá, everything. So nígbà tí wọ́n fẹ́ra wọn tán, ṣe àpò wọ́n ti produce èmi ń sìn, èmi ti yàtọ̀ ń sìn, mo ti di half caste. Lára mi, Kìrìsìtẹ́nì àwa ń bẹ, mùsùlùmí àwa ń bẹ. Nígbà tí ilé ayé ń lọ tàǹbalẹ̀ láti kékeré yẹ, gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ mùsùlùmí ládùúgbò, afẹ́ akọ̀, wọ́n máa ń mú wa lọ kéwù ni, á lọ kéwù ni dandan. Bí o bá ṣe ń kéwù yẹn, kì í ṣe pé èmi náà fi èmi fi bẹ́ẹ̀ fi gbogbo ara sí kéwù lọ títí. Ìwé ló ṣe pàtàkì tá a mú pé kinní kan bẹ̀tí. Nígbà tí ó di pé à ń lọ, à ń lọ, à ń lọ, tá à ń bá oríṣiríṣi àwọn èèyàn pàdé, ní tó jẹ́ kí n di àáfàá gangan, wàláì tàlà, àáfàá mi ló sọ mí di àáfàá.
Ní Abu
Àáfàá mi, Abu Subhanallah, Sheikh Abdulrafin Mahmood. Àáfàá mi jẹ́ nìkan tó jẹ́ wípé ó mara mú, ó wá social. Àáfàá mi ló jẹ́ kí mo rí àwọn nǹkan kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àáfàá mi tí wọ́n máa ń ṣe ní kọ̀rọ̀, wọn kì í ṣe lójú gbangba. Bẹ́ẹ̀ àáfàá mi jẹ́ kí n mọ̀ pé èèyàn lè ṣe náà, bí ká wọ shirt and trouser, ká dì ká mi ò pa àwọn àáfàá máa ń ṣe báyìí. Àwọn ní àáfàá lè ṣe náà tí ó yẹn sìn. So ìrìn àjò ilé ayé mi, ó gbé mi lọ sí ìlú Saudi Arabia ní year 2001, lórí pé bí a ṣe máa jẹ, bí a ṣe máa mu. Mo á sọ fún àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí tí wọ́n ti fantafanta pé àwọn kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó travel ní àtijọ́ parí tí ò sí bá, tí ò sígbà, tí ò sówó, àwọ̀ ọgbọ́n láti lè travel ni. Orí olórí ni wọ́n lò fún mi lọ láti lọ Saudi lọ́dún náà lọ́hùn. Orúkọ tí mo jẹ́ lọ́dún náà lọ́hùn ni pé ó ní Yunus Abba, Yunus Muhammad Abba, Yunus Muhammad Abba. Wọ́n á fi fọ́tò mi sí. Nígbà tá a dé Saudi Arabia, iṣẹ́ tán fẹ́ tá a lè máa ṣe, bí kéèyàn máa fọ mọ́tò, bí kéèyàn máa ṣe àwọn nǹkan cheap cheap labour yẹn. Ah, èmi ò like irú nǹkan bẹ́ẹ̀, ọ̀lẹ lèmi, èmi ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So mo wá pàdé ẹnìkan tó sọ pé, ah, mo lè lọ sí school mbẹ́. Mo ṣe enroll sí school yẹn. School yẹn ni mo wá lọ. Lórí school yẹn náà, ṣe àpò Saudi Arabia jẹ́ ìlú tó jẹ́ pé òfin múlẹ̀ níbẹ̀ gan. Lórí ipá àti lòwe, mo ti lo orúkọ nǹkan kan yẹn, kàsálà kan ṣẹlẹ̀ níbẹ̀ tó yẹ pé wọ́n mọ̀ pé mo lo orúkọ. Wọ́n gbá mi mọ́ gbàgà, wọ́n fi mí sí prison, wọ́n fi mí sí prison lórí tẹ̀síwìrì náà ń pè tẹ̀síwìrì lè ism, orúkọ olórúkọ ni mo lò. Bẹ́ẹ̀ dẹ̀ rí àti jẹ àti mu ni. Bẹ́ẹ̀ nínú problem yẹn ni mo ti wá ṣe alábàápàdé ẹni tó sọ fún mi pé, ah, lọ sí school, tó bá ti lọ sí school, tó bá ti kó tiẹ̀ ló nǹkan ìwọ̀n bá tó máa lò ń bẹ̀ kó tiẹ̀ sí. Mo wá lọ kéwú gangan. Ibẹ̀ ni mo ti kéwú gangan, tí mo ti ké àti fún àtẹ̀dọ́ kéwú. Nígbà mo wá padà dé Nàìjíríà, ah, mo ti kéwú báyìí nsìn, kí ni máa fi bọ́ọ̀lù ni máa ṣe báyìí nsìn báyìí? Bàbá mi ò kì í ṣàfà. Ibẹ̀ ni mo ti ṣe alábàápàdé àáfàá mi, nítorí Lárúbáwá tí mo ti gbọ́ tó ti mọ̀ pé mo kéwú. Àbáfà mi sọ pé, "Aláàjì, ẹ máa tẹ̀lé mi, ẹ máa tẹ̀lé mi. Tí n bá fẹ́ lọ ṣàdúrà fún yàn, ẹ̀yin náà máa lọ." Nígbà tẹ́yìn náà ti mọ̀ pé wàá gbé Kúránì lé mi náà lọ́wọ́, èmi náà ka Kúránì. Tó bá fún wọn ní nǹkan, èmi náà ó wọ́n á fún èmi náà ní nǹkan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ṣáà ń lọ déédéé, ń lọ dáadáa, ló ń lọ dáadáa. Nígbà tó yá, tó di pé àáfàá mi ṣaláìsí fún accident ni wọ́n ní ní ọ̀nà Àbújá, kọ́nà bá mi fọ̀rún kẹ́ wọn. Ọjọ́ yẹn ní agbára gan. Kódà olórin kan tó ń jẹ́ Adáradé ní Jamaica, ọmọ Yewa side níbẹ̀ yẹn, ọmọ dáadáa, àfa dáadáa, ìyàwó náà ti dàgbà ń sìn bẹ́ẹ̀ tí wọ́n máa ń pè mí bàbá, wọ́n bá mi fi orin kí àfa mi ń gbà yẹn ṣe yẹn sìn. So nígbà tá àfa mi lọ tán, ló wá sọ mí di pé gbogbo àwọn tó máa ń wá sí ọ̀dọ̀ àfa mi láti wá ṣe àdúrà, èmi ni wọ́n ń rí nísìn. Sẹ́mi náà dẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé ìmọ̀ ó wà lára mi, ọgbọ́n ó wà lára mi, gẹ́gẹ́ bí ẹni tí ó farabalẹ̀ kẹ́kọ̀ọ́. Gbogbo ohun tí mò ń ṣe fún wọn, Tí mò ń sọ fún wọn, ó sì ń bọ́ sí déédéé gbèsè ayé wọn bá ń ṣe fẹ́. Tí n bá ṣàdúrà fún yàn, kó tó di ọ̀sẹ̀ kan sí, yóò ti wá dúpẹ́ pé òun dúpẹ́ wọ àfa. Èmi gan ọmọ tó ń gbàdúrà lára mi. Lára ẹ̀bùn tí mo rí kọ́ lára àfa mi ni pé àfa mi jẹ́ nìkan tó máa ń bá àwọn àlìjànú sọ̀rọ̀.
Ẹran gidi tí kì í rá lórí iná, ẹran màálù, ẹran àgbò, ẹran ògúnfe. Bọ́dún iléyà ṣe ń bọ̀ yìí, ẹ máa bọ̀ lọ́dọ̀ KK God Bless Nigeria Enterprises Limited. Ẹran ti wà lọ́dọ̀ wọn bìbà lẹ́wọ̀n ẹran tí ṣara lóore, tí kì í fa ìsàn sí ní láàgọ́ ara, látàrí ti ìtọ́jú tó péye èyí tí wọ́n fi sìn àwọn ẹran náà. Bọ́dún iléyà ṣe ń bọ̀ yìí, ẹ wá ra ẹran àgbò àti tògúnfe, ẹran màálù wà, àwa là ń sìn fúnra wa o. A kì í ṣoní bàràdà. KK God Bless Nigeria Enterprises Limited wà ní 1 Pakudi Village, adjacent Pakudi Healthcare Center, off Ọbàdà, Pakudi, Ogun State, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí 08156814520. KK God Bless Nigeria Enterprises Limited. Ẹ lè kàn sí wọn lẹ́gbẹ̀lẹ́ Amọ̀sùn, GRA Ìbàrà, Abẹ́òkúta. Bọ́dún iléyà ṣe ń bọ̀ yìí, àgbò gẹ̀gẹ̀rà, ògúnfe tó gbó káká, màálù bọ̀kùà làwọn ń sìn lọ́dọ̀ ti wa o. Ọdún yìí ò yẹ ẹnu wa ò sì ní kọ́ ní jíjẹ.
Àfa mi máa ń bá àlìjànú sọ̀rọ̀.
Torí mo ṣe ń lọ bẹ̀yẹn náà, mo fẹ́ kẹ́ land ní o.
Àfa mi máa ń bá àlìjànú sọ̀rọ̀. Wọn Ọlọ́run tún ṣàánú mi, àfa mi ṣàánú mi lórí yẹn pé ẹ̀kọ́ ìmọ̀ bí èèyàn ṣe lè bá àlìjànú sọ̀rọ̀, mo kọ́ lára àfa mi. N tó sọ mi dá àfa gangan nù.
Ṣe ń bá àǹjọ̀nù sọ̀rọ̀ báyìí?
Mo ń bá àlìjànú sọ̀rọ̀.
Ẹ máa rí wọn ní face to face àbí báwo?
Èyí tá à ń rí wà, èyí tá à lè rí wà.
Àǹjọ̀nù?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ti rìn gan-an ayé nìyẹn o.
Àmúrin o.
Sá.
Múrin àárín inú ayé bẹ́ẹ̀ ni dáadáa lọ́rùn jẹ́ ká wà rìn àwo orin ní Dáadé palára mi lórun èèyàn ṣe nǹkan rí ká tó wọ́n sọ pé pàtì èèyàn.
Tí ò dáa.
Àfa mi ò kọ́ mi bẹ́ẹ̀, kò sí inú nǹkan táwa kọ́.
Ẹ but àwọn àǹjọ̀nù, ṣáwọn àǹjọ̀nù ń lo normal thing táwa ń lò ní?
Nínú Alukurani, àyà kan wà ní Alukurani nínú Suratul Jinni, ó ní kul uhiya ilayya anna ustama'a nafarun minal jinni faqalu sami'na qur'anan ajaba. Ẹ jẹ́ n gbádùn bẹ́ẹ̀ níbi tá a sọ. Anabi Muhammad sallallahu alaihi wa sallam nínú Alukurani, lára àwọn èso, ó sọ pé òun gbọ́ táwọn àlìjànú tí wọ́n ń sọ wípé Kùránì yìí o, ọ̀rọ̀ Ọlọ́run gangan ni. Ìyẹn kọ́kọ́ fún wa ní confirmation pé n tó ń jẹ́ àlìjànú wà. Ṣùgbọ́n n táwọn ń pè lálìjànú yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹ́ àlìjànú gangan. Ọ̀pọ̀lọpọ̀ káwọn kì í ṣe pé torí pé òun rálìjànú sọ ẹ́ dolówó. Nǹkan ló sọ mí dolówó, kò sọ mí dolówó mélòó mo tiẹ̀ tí ní mọ̀. Ọlọ́run ṣàánú mi náà ni. Àlìjànú kọ́ n tó ń pè ní àlìjànú. Nínú àwa èèyàn, àlìjànú wà nù wa. Nínú àwọn ẹranko, àlìjànú wà nù wọn. Àlìjànú tá a lè rí nínú ẹranko wà, èyí tá a lè rí nínú ẹranko wà, èyí tá a lè rí nínú èèyàn wà, èyí tá a lè rí nínú èèyàn wà. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti dá tó ní extraordinary talent nínú nǹkan kan tó ń ṣe, bó ṣe wà yìí, Kasinati, àlìjànú ni ẹ, àlìjànú broadcasting, because you are a genius in broadcasting. And genius lédè òyìnbó ni wọ́n ní láti èdè òyìnbó, lédè Lárúbáwá, ó máa ní al, ìyẹn ni ó máa jẹ́ article fún, bí ká sọ pé the nínú English. So genius ní òyìnbó máa pè é, alijini ní Lárúbáwá máa pè é. Ṣùgbọ́n ibi tí mọ̀jì ló ti wá wà ní pé àwọn èyí tá à ń fojú rí yẹn, tí wọ́n bá tiẹ̀ rí èyí tá à ń fojú, tá à ń bá fojú rí wọ àlìjànú, àwọn àmàpá àlìjànú ni wọ́n ti sáṣìírí ẹ lónìí sìn, wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá wá rí wọ àwọn èyí tán lè rí nǹkan. Àlìjànú wà nínú obìnrin.
Wà.
Àlìjànú wà nínú ọkùnrin. Àlìjànú wà nínú driver. Driver míì tó bá gbé mọ́tò, tó bá sọ pé òun lọ sí Kánò nísìn, tó bá sọ pé ẹ fún ní iye wákàtí báyìí, òun máa débẹ̀, ọjà yẹn ń bọ̀, kó tó di wákàtí àbí wákàtí yẹn dẹ, yóò sì wá mọ́tò yẹn dé Ibẹ̀ tí ò ní sí nǹkan kan.
ibẹ̀.
Àlìjànú driver nù.
Ó dà, ipa kí ni àwọn àlùjọ̀nù ní tá a lè fojú rí nínú ìgbésí ayé àwọn èèyàn?
Mashallah, ó pọ̀ rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lónìí, nínú broadcasting, jẹ́ n fi yẹn ṣe case study, because mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lọ́jọ́ tó wá sí Òkè Sóbí, Mi ì tí ì di graduate ńgbà yẹn o. Ó wá sọ lọ́jọ́ yẹn lọ́ọ̀lọ́hùn as a broadcaster tí àáfàá solutọ̀ ní ẹ̀ wá apá màálù kan lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn la rí màálù tó ń sunkún. Tó bá rántí, Ìwọ ló ra màálù yẹn wá, àwọn èèyàn màálù yẹn wá ń sunkún, a rí màálù tó ń sunkún.
èmi náà.
Ó wá sọ lọ́jọ́ yẹn pé kó ní kálukú máa béèrè. Ẹ̀yin tẹ́ ń wò mí, èmi ní Kasinati, broadcaster ni mí, ẹ béèrè tó bá wù yín. Ẹ jẹ́ ká fi ọlá àwọn kan gbowó wá láti Amẹ́ríkà, àwọn kan fún ẹ lówó. Òun dárúkọ gbogbo wọn, òun sọ ìtàn fún wọn, ó dẹ̀ ń fún àwọn èèyàn lówó tí wọ́n fún wọn náà, òun fún àwọn èèyàn lójú àwọn èèyàn.
Ẹ fún wọn 20,000 yẹn. Ṣé mo fọkàn sí bí mo fẹ́ ná?
Wọ́n kàn wò pé ṣé lè ò nídìí owó ni. Wọ́n wá, àwọn kan wá bá mi lẹ́yìn pé ìbọ̀dọ̀ ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kan fóun náà lówó. Mo ní èmi kọ́ ni màá sọ fún yín lówó, àlìjánu ni. Ẹ̀ńtàlìjánu ẹ̀ tó bá ti ní kó fún òun gbọ́n mẹ́tò máa fún lówó bẹ́ẹ̀. Bí a ṣe wá ń sọ yẹn, wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n kú lọ́dọ̀ mi. Ọkùnrin kan wá bá mi, mo wá rí tó wọ aṣọ National Open University now. Òun náà wá bá mi pé ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ẹni mọ́ ní à ẹni yìí ò kì í ṣe bẹ́ẹ̀, mi ò lè influence ẹ̀ kó fún yẹn ní nǹkan kan. Kódà èmi gan mo ṣe wà kò lè fún mi kọ́bọ̀ ní owó àfi tí wọ́n bá ní kó fún mi. Mo wá béèrè lọ́jọ́ yẹn lọ́hùn wípé ah, gbogbo nǹkan láti ní láyé, kí ni mo ń wá? Mo ní mọ́tò, mo nílé, mo níyàwó, mo lọ́mọ, ṣéǹjì ń bẹ tá a fi ń jẹun, tí a fi ń yọ ẹ̀. Mo ní wọ Ọlọ́run, ohun mi náà kí mi náà tiẹ̀ di graduate. Báwo mo ṣe fẹ́ ṣe? Ọlọ́run, gbogbo ìgbà míì tó bá máa jẹ́ pé Kasinati bá máa wá síbi, Ọlọ́run jẹ́ kí n ti di graduate. Ọjọ́ yẹn ni mo bẹ̀rẹ̀ school. I'm now a graduate.
Allahu Akbar.
Ṣáàlì jẹun kọ́ ni ẹ bẹ́ẹ̀ yẹn. So ipa tó o kó nígbèsí ayé mi yẹn, òun náà nípa táwọn àlìjánu táàrí náà máa ń kó nígbèsí ayé àwọn
ayé ènìyàn. Ṣùgbọ́n àwọn èèyàn tá a lórí ọ̀fẹ́ láti ráǹjọ̀nà aláìfojúrí kọ́, báwo làwọn àáfàá ṣe lè ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́?
Kọ́kọ́ sọ nípa yẹn kó má dàbí pé bóyá àáfàá Saudi ló tì mí sí ẹni tó ń sọ pé kí n sọ pé kí n mi ì sọ pé kó o lọ bá àáfàá pé bóyá ńgbà tó wá nídìí owó, àáfàá kan wá sọ pé ẹ àlìjánu ló lówó ìyẹn kọ́ o. Èmi èèyàn kì tó yẹ bá wá bá mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá bá mi lórí ẹ̀ pé ah, àwọn fẹ́ lówó ni. Ẹlòmíì ní kí n sọ fálìjànù kó fóun ní nọ́mbà bàbá Ìjẹ̀bú. Wọn ẹlòmíì ìwé láti Amẹ́ríkà, wọ́n pè kí n fún àwọn ní nọ́mbà. Nígbà tí mo approach gbé bí náà ṣe gbowó yà mí lẹ́nu. Èmi gan tí mo jẹ́ àlìjànù, tí mo ń rálìjànù, mi ì tí ì béèrè lọ́wọ́ àlìjànù tí kò fún mi ní owó kankan, lẹ́yìn pé àlìjànù mi ìgbọ́n tẹ́bí bá ń pa yóò tún wá bá mi, èmi màá tún fún lóúnjẹ. Bẹ́ẹ̀ ni àlìjànù ló, ṣùgbọ́n yóò wá bá mi pé kí n fún lóúnjẹ nínú nǹkan tí mi náà bá ní mi náà fún. Ìgbà mi wà tẹ́ bá délé mi tí mo bá tan tùràrí, kì í ṣe kó nǹkan gbọ́ lásán, tùràrí lámìjànú mi ń jẹ, oúnjẹ tiẹ̀ nìyẹn. Màá wá tan tùràrí, tó bá ti wá yóò ti yọ wọ́n lọ tí wọ́n nìyẹn. Tó ti ń sìn. Ìwọ tí o bá mọ̀ wípé lóòótọ́ o ní bóyá nǹkan kan ló kù díẹ̀ káàtó, o wá ń wá pé ah, wọ́n ní àlìjànú kan wá bá n tó fi dá mọ̀ ni pé tó bá ti bá àfáà tó gbọ́n, tó níbẹ̀rù Ọlọ́run, tó sì ní ìfẹ́, wọ́n á tọ́ ẹ sọ́nà tó ní ṣìnà láyé ẹ. Lọ́jọ́ tí mo ti ń bá ẹ Kasinati, ọ wá bá mi ní pé kí n ṣe nǹkan kan owó fún ẹ lónìí, ebi ò pa ẹ. Àdúrà tí mi ṣe nínú ilé lásán, alhamdulillahi, ó ti tó. Bí àdúrà yẹn ò tó ẹlòmíì, a gbọ́dọ̀ pè wọ́n ni àpò wọn kan. So èmi ò lè fọwọ́ garanti pé nìkan rí, ṣùgbọ́n èmi Látàdá fati èmi ń rí.
Ẹ̀ ń rí.
Ẹni tó bá wá mọ̀ pé òun fẹ́ wá test ẹ̀ wò pé tó bá fẹ́ pé òun fẹ́ rálì jẹun, mo ti sọ gan lọ́jọ́ kan pé kò sí problem. Tó máa ń pa fẹ́ rálì jẹun pé kí n fi hàn wọ́n, kí wọ́n bá mi gba Eagle Square ní Abuja, kí a sọ owó táwọn èèyàn fi wọlé. Bẹ́ẹ̀ ni, kí wọ́n bá mi ṣe advert rẹ̀ pé owó ló máa ná wa lówó, òun gbógi ló máa ná wa, màá fi àlìjẹun àwọn èèyàn live.
Life wáyé tó jẹ́ Àbújá lẹ̀ mú tẹ̀já bẹ̀rẹ̀ látẹ̀kọ̀.
Ibi tí èrò lè pọ̀ dáa, mo fẹ́ kó jẹ́ pé èrò pọ̀ dáadáa ni tẹ́wọ́ pé kò náà dẹ̀ ti ṣe, kò sí problem.
Ẹ̀já bẹ̀rẹ̀ látẹ̀kọ̀ náà. Àfáà kan fẹ́ fàlùjọ̀nù wọn gbogbo ayé o. So àwọn kan tó bá fẹ́ ráǹjọ̀nù báyìí sí tó bá ló yá, èlò ló máa ná wa káàtì ẹ̀ bẹ̀rẹ̀ látẹ̀kọ̀ náà?
Bẹ́ẹ̀ ni, nígbà Kò sígbà tá a lè ṣe, a lè ṣe lọ́sàn-án, a ti bẹ̀rẹ̀ láti bí ọwọ́ sàn, torí pé kì í ṣe pé àkàndé bí àkàn fi hàn wọ́n, ó láwọn nǹkan tá a ṣe, tá a máa ṣe.
Ṣálẹ̀ la máa fi sí àbáàrọ̀? Wọ́n á dẹ̀ ráǹjọ̀nù.
Wọ́n ṣe ní rálì jọ̀nù, ṣé ń bà fẹ́ là nípò fẹ́ ṣe tí òun fẹ́ géyàwó òkè kò gbéyàwó ẹ̀ lójú àwọn èèyàn ni.
Ẹ idán nìyẹn.
Ẹ̀hẹ́n, ìdán nìyẹn. Nígbà tó ń lè ṣe dán fún yín, èmi tí wọ́n á ń ṣe òrìjìnlẹ̀ mi wá lè ṣe, èmi ò pé tèmi ń dán.
Àlejànú ni, confam.
Wọ́n á rí tabara àwọn kan tó ń wò wá báyìí, bóyá wọ́n ní àwọn ìṣòro kan àbí míì ńkọ́, ṣé ẹ lè bá lo àǹjọ̀nú láti bá àwọn ojútùú sí?
Ẹ kàn pè mí, iṣẹ́ tí mo ń ṣe ni ẹ̀mí ò ní nǹkan méjì tí mo ṣe dúró létí ni pé mi ò kì í sábà ń torí pé bó ṣe jẹ́ ló jẹ́ kí n máa sọ, torí ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí gbàgbọ́ mọ́ láyé, kò dẹ̀ lè sí gbàgbọ́ lóòótọ́, torí mi ò bá àwọn èèyàn wí, torí àwọn èèyàn ti bà nǹkan jẹ́. Ṣùgbọ́n wọ́n tó ló ń bá ní pé kò ṣe alábàápàdé nǹkan táwọn wòye tó wá ní ìṣòro kan àbí kejì, mo kọ́kọ́ fẹ́ kó rántí kinní kan. Tó o bá gbé ẹjọ́ lọ sí hospital pé nǹkan kan ń ṣe ẹ́, wàá náwó ń bẹ̀ o. Kì í ṣe pé káwọn èèyàn máa pè mí pé torí pé mo ti ń sàlùjànnú kí wọ́n á send owó sáwọn. Èmi kọ́ ni mo fẹ́ send owó sí yín o, ẹ̀yin lẹ fẹ́ send owó sí èmi láti bá yín ṣe nǹkan tó bẹ́ẹ̀. Tí tó wá jẹ́lẹ̀ ni pé ẹ mọ̀ yìí pé ẹni tó bá lè sọ bí mo ṣe ń sọ yìí, kò ń ṣe ọdún kan, kò ń ṣe ọdún 2, kò ń ṣe 20 ọdún ni mo ti wà tí mo ti insist lórí tí mo ń sọ yìí. Àwọn tó lè jẹ́rìí sí wà bẹ́ẹ̀, kò dá káwọn adárúkọ èèyàn kí n ṣe nǹkan fún Kasinati kí wọ́n sọ pé Kasinati lọ máa sọ ẹ̀sìn Islam gbogbo aláyẹ káwọn máa gbé máìkì kẹyìn kiri bẹ́yẹn bẹ́ẹ̀. Mo ṣe ládùúgbà yìí pé ìwọ tádùá ẹ máa gbà yẹn, Ọlọ́run ó jẹ́ kó rántí pè mí.
Ẹ fún wọn nọ́mbà yín náà.
08030623602.
Lẹ́ẹ̀kan sí.
08030623602 àti WhatsApp àti everything.
Òun nìyẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni a rí fọ́nrán fídíò àfáà kan lórí social media.
Alukurani tẹ rí yẹn, ìtàn lásán ni. Kò sí agbára kankan bẹ́ẹ̀, kò sí ìgbàlà kankan bẹ́ẹ̀, kò sí ìwòsàn kankan bẹ́ẹ̀.
Tọ̀ ní orí ọ̀rọ̀ yẹn, lóòótọ́ lódodo, wọ́n ló ó ṣe gàtẹ́, kò ṣe gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ní gàtẹ́gàtẹ́, ṣùgbọ́n n táwọn rò ó ti kọ ìmọ̀ wọn ní ò tó nǹkan tí wọ́n fi lè sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ àti wọn sọ báíbù, nítorí pé àwọn báíbù wọn ò bá àwọn Kìrìsìtẹ́nì jà. Wọn sọ pé báíbù kì í sọ̀rọ̀ Ọlọ́run, wọn sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọjọ́ tí Kìrìsìtẹ́nì bá ta sí wọn, wọn á sọ bẹ́ẹ̀. Ní tí màá sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé mi ò rí gbogbo wọn bá wí àtàkéde Oòduà, ọmọ mi lákéde Oòduà, èmi kà sọmọ torí mo jùlọ náà dẹ́gbà pé mo bàbá náà ní mí ẹ̀yìn sí. Wọ́n ní pé ẹni tí ó bá sọ̀kò lu ilé bàbá ẹlòmíì, kó máa retí òkùnkùn wọn á sọ sílé bàbá tiẹ̀ náà. Ẹni mo sọ kan lẹ́ẹ̀kan tí mi ò yànnà lọ títí pé àwa àáfàá ó ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó bá ti jáde ilé kéwú lónìí, tó jáde tó fẹ́ lọ máa ṣe wáàsí, olórí wáàsí ẹ̀ ni pé bó ṣe fẹ́ condemn àwọn ẹ̀sìn yòókù tí a sọ pé ẹ̀sìn Islam ni ó dáa. Kì í ṣẹjọ́ àwọn ms bàbá, kì í dẹ́ ṣẹjọ́ àwọn akéde Oòduà, wọ́n tì wọ́n kùn gírí ni. Ṣé bó ni mò ń sọ fún yín pé èmi ṣé wọ́n fẹ́ wọ́n máa ṣe ọdún Ògún nílùú ìsìn kan sọ pé mi ò ní síbẹ̀, Ògúntọ́lá ni sọ́ni mi. Ṣé wọ́n máa fẹ́ sọ̀rọ̀ nílùú ìsìn kan ní pẹ́ nìkan kan ò jáde o, kéèmì débẹ̀ kan ní mi ní jáde? Ẹlẹ́sìn ìbílẹ̀ pọ́n mi lé nítorí pé mò ń pọ́n wọn lé. Àpọ́n àwọn ẹ̀sìn ìbílẹ̀ wa lé, àwọn bàbá wa, àpọ́n wọn lé lóòótọ́ nítorí pé a ti gbẹ̀sìn Islam, ó dẹ̀kù díẹ̀ káàtó. Ó ṣeé ṣe kán bí ẹni lọrin, ọmọ Ìlọrin wà tó jẹ́ pé kò ní Ògúnládé, Ṣàngótọ́lá, Ifátómi nínú Ìlọrin, nítorí pé ó ti pẹ́ tipẹ́ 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 tí àáfàá Álímì ti jọba lé wọn lórí bẹ̀yẹn tí wọn tó jẹ́ pé wọ́n ti fi anything tó jẹ mọ́ nǹkan ìbílẹ̀ ẹ̀lẹ̀ tó ti ń sìn. Ṣùgbọ́n àwa tá a wá láti Ọ̀ṣun, tá a wá láti Abẹ́òkúta, ṣé eégún lè má jáde lábẹ́òkúta ìṣá? Nígbà tí bàbá Sheikh Ádámù wà níbí, ibi ìlàtúgbọ̀ kan ti bẹ̀rẹ̀ lára tí mo rí pé máa jẹ́ kán kò láyé Abẹ́òkúta ẹni eégún kí èwo ní tiẹ̀ láti máa bẹ́lẹ́gún jà. Mi ò sọ pé bàbá Sheikh Ádámù bẹ́lẹ́gún jà o, ṣùgbọ́n Èkó ó gbolè ó gbọ̀lẹ̀ ládùúgbò kan, wọ́n lè sọ pé wọ́n ṣe kékeré ní sùn. So àwọn tó ń sọ pé Kùránì ò kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, èmi ò ní láti sọ pé bóyá wọ́n parọ́ àbí wọ́n parọ́. Ní tí mo rí ni pé àwọn kan ló jùkù sínú ilé wọn táwọn náà fi ju òkú padà. If not so, tá a bá wo Kùránì lọ dáadáa, kódà kó jẹ́ pé èèyàn kan ló kọ tí wọ́n wá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni, ká tún mọ̀ pé ó tún jọ́rú èèyàn, èèyàn yìí ò kì í ṣe èèyàn lásán. So Lórí ìyẹn ni àfáà méjì kan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni mufti wa ìlú Ìlọrin tí mo fi gbogbo ọ̀wọ̀ dárúkọ wọn, àfáà Shehu Sulaiman Oníkíjìpá, Mufti Diyar.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Nǹkan pè ní mufti ni ẹni tó jẹ́ pé òun ló ní gbogbo àkóso ọ̀rọ̀ ẹ̀sìn. Tọ́rọ̀ ẹ̀sìn bá dàrú, tẹ́ bá dọ̀dọ̀ mufti, ẹ fi yé. Àti ti bàbá wa Mudiru Markaz, bàbá wa Sheikh Habibullah Ali Alori, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ tiwọn náà, àáfàá wa ni wọ́n, tọrọ máa àáfàá ni wọ́n, àáfàá náà dẹ̀ ni wọ́n. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn pé àgbàlagbà kì í sọ̀rọ̀ tán, àgbàlagbà kì í bínú tán, àgbàlagbà kì í dẹ̀ jẹun tán. Torí àgbàlagbà tó bá sọ̀rọ̀ tán, ó máa gbọ́rọ̀ o. Nǹkan tí wọ́n ń fàǹfà lórí wọn, wọ́n fi jẹ mufti, wọ́n fi Suleiman Farouk jẹ mufti, gbogbo alápátá la fọwọ́ sí. Kódà bá wa Sheikh Mudiru Markaz wà nínú àwọn tí àwọn náà fọwọ́ sí pé àá, ìbí ọmọ wa náà ni, kò jẹ mufti. Ó wá jẹ mufti tán, ó wá jẹ́ pé nǹkan tó lè já mufti bọ́ọ̀lẹ̀, ẹnu bàbá wa Sheikh Habibullah Ali Alori náà láti ń gbọ́. Ní ẹ jẹ́ nǹkan tó bà èmi nínú jẹ́ jù, tí kò dẹ̀ dùn mọ́ mi nínú, tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn, mo sọ fún bàbá pé ká má sọ̀rọ̀ jù bẹ́ẹ̀. Tá a bá ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yọ̀yọ̀ àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n wọn kì í sọ̀rọ̀, àwọn ó máa ń yí àwọn ètò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí kan wà tó jẹ́ pé common sense ti sọnù lórí wọn. Tá a bá ń sọ̀rọ̀, ẹ má máa rò pé bóyá, ẹ má máa ronú pé ah, mùdírù là ń sọ̀rọ̀ sí. Ẹ máa ronú pé ẹni tó ń sọ̀rọ̀ náà ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n ọlọ́gbọ́n náà. I'm going to 60 in the next 2 years. I will be 60 years. Ṣé 60 years mi tó ṣe olórí ilé ni? Bí n bá tẹ̀lé ṣe olórí ilé tí ṣé mi tó ṣe olórí ilé mi? Mo lè jẹ́ governor, mo lè jẹ́ president, mo ní ìwé tán fi lè jẹ́, mo lọ́gbọ́n tán fi lè jẹ́, mo lásìkò tí a fi lè jẹ́. The only thing tí mi fi lè jẹ́ president Nàìjíríà ni pé owó yẹn náà ni, torí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gba bribe o. Tinubu náwó, Tinubu náwó gan. Bàbá Mudiru Markaz, wọ́n ní pé ní tó bá fẹ́ bá wọn parí ìjà yẹn, wọ́n ní pé àwọn fi òwe kan làwọn fẹ́ pa. Wọ́n ní ìjòlá kan ó ń pọ góòlù fún ọmọ ìyá méjì kan. Ó wá yá ìkan náà, ọmọ ìyá yẹn wá lọ bá òjòlá yẹn pé ah, instead tó fi ń pọ góòlù díẹ̀díẹ̀, ó ń kúfẹ̀ kan pọ gbogbo góòlù tó wà ní inú ẹ̀ jáde. Níbi tó wá fẹ́ pọ góòlù yẹn jáde, ìjà pọ̀, wọ́n ló pa ọmọ ìyá yẹn, but ojú ìjòlá yẹn kan fọ́. Nígbà tí ọmọ ìyá kejì wá débẹ̀, ah, ó wá tún bẹ ejò pé ah, nígbà tó pọ̀ ló ṣe bẹ́ẹ̀ sì máa pọ̀ fún ẹ̀yẹn, ah, ní ilé pọ́ góòlù fún ẹ mọ́, nítorí pé o ò ní gbàgbé ọmọ ìyá rẹ tí mo pa, èmi náà sì ní gbàgbé ojú mi tó fọ́. Ṣẹlẹ̀ pé ìrìnà pa fún wa. Ìtumọ̀ owó yẹn nìyí. Nígbà tí wọ́n kọ́ wa ní kéwú, bí mi ò tiẹ̀ lọ sí Markaz direct, àfáà mi ló lọ Markaz. Oríṣiríṣi nǹkan la lè fi kéwú ṣe. A lè fi kéwú ṣe olùkọ́ tá a máa kọ́ ọmọ ní kéwú. A lè fi kéwú ṣe wáàsí. Kì í ṣe gbogbo àfáà ló mọ wáàsí ṣe o, tí pé a máa ṣe wáàsí kiri. A lè fi kéwú ṣe jálàbí. We have medical doctor, we have traditional doctor and we have spiritual doctors. Lára tí a lè fi kéwú ṣe ni spiritual doctor. Ẹni tó wọ́n ń bá jà, tó jẹ́ pé tó ń sọ̀rọ̀ èyí tó jẹ́ Mufti Diari Suleiman Farouk Oníkìjìpá, gbogbo èèyàn ló mọ̀ wípé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ilé kéwú ló ṣe ṣe jálàbí. Ẹni tó bá dẹ̀ ń ṣe jálàbí, kò sí ni yóò ní ọ̀tá pé àwọn kan máa pè ní onírọ́. Ní tí jálàbí nínú ẹ̀, lẹ́yìn àwọn tí Ọlọ́run bá ṣàánú látara oníjálàbí ni wọ́n mọ̀ pé ah, ẹni yìí èèyàn ni, àtàwọn tó bá lè súnmọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ejò yẹn ó ti pa ọmọ ìyá èèyàn, kò yẹ kí ọmọ ìyá kejì padà lọ sórí ejò yẹn. Ó mì pé òun nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ náà nù. Ejò tó pa ọmọ ìyá rẹ̀, ìyẹn tó nǹkan ọmọ ìyá rẹ̀ ṣe, tó bá jẹ́ pé kì í ṣe pé pa ipò kan gbọ́ pé ah, bóyá ẹni tá a jọ ń ṣàdúrà fún, bóyá mufti wá lé létà, bóyá nǹkan kan pa wọ́n pọ̀ láti ṣe kí wọ́n ṣàdúrà fún lọ́tọ̀, tí ó ná, tí ó mú owó kan jáde wá, tí wọ́n wá tó náà ti sọ́nà páwọn kan ṣe jálàbí kan tí wọ́n gba oyè owó kan, wọ́n dárúkọ ẹni, wọ́n ní pé kí ló ń ṣèyàn, kí nìkan tó ń ṣèyàn tó yàn ná 35 million. Àwọn èèyàn ní kò yé. Tí ò bá sí àwọn olówó tí wọ́n ṣe tán láti ná nínú owó tó lọ ń fún wọn, ṣe bó wà ṣe tí ò lówó lọ́wọ́ alẹ́ gbówó lọ́wọ́ ẹ̀ ni. Ẹ tó lówó náà ló ń sanwó náà.
Tí wọ́n lè ná owó sí ìgbésí ayé wọn. Kì í ṣe pé olówó náwó sí ìgbésí ayé ara rẹ o. Kí ni ẹ rò káwọn àfáà máa máa jẹ nígbà tí Ọlọ́run wá ṣe tó yẹ pé ìyí ń ṣe àwọn kan ń ṣe wọn lọ? Tí wọ́n bá wá sọ́dọ̀ yìí tán sọ fún mi pé ẹni ìgbẹ́yẹ owó rẹ lọ, ẹ mọ ẹni irú èmi sì dápá àfáà mi ni níta àfáà mi ó sọ fún wọn ni pé ṣé tí kì í ló gbowó yẹn lọ́wọ́ yín? Ẹni tí mo mọ̀ ni ẹni ọ̀la ṣáàdùn àwọn àgbà bí ò tí gbà nítẹ́ni ẹni sọ pé àwọn wò díẹ̀ díẹ̀ náà kò bẹ́ẹ̀. Àfáà mi sọ pé ẹ lọ fọkàn balẹ̀, àdúrà yẹn ó gbà. Tó bá kù díẹ̀ káàtó tí yóò tí gbà, ẹ tún lọ padà bá ó tún ní nǹkan míì tí ó tún ṣe fún yín. Bí mi ṣe rò pé ó yẹ kó lọ nìyẹn. Torí wípé bẹ́yìn ò bá mọ, bẹ́yìn ò bá ń ṣe jálàbí, ń tẹ́ ẹ kọ́ wa àkàlẹ̀ jẹ́ èèyàn náà lè fi kọ́ wa ní kéwú. Lára ọ̀nà tí èèyàn fi lè jẹ́ èèyàn gẹ́gẹ́ bí àfáà ni pé kó máa ṣe jálàbí, kó máa tọ́jú àwọn èèyàn. Ó pè ní jìbìtì bó ṣe wà náà nìyẹn. Wọ́n pa ànábì náà lólè, wọ́n pa ànábì náà lò ní jìbìtì, kò sí bó ṣe wà nìyẹn, wọ́n á pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti ọjọ́ tá a ti bẹ̀rẹ̀, ààrẹ nìkan tó wá bá wa tó wá pàdé mi títí pé mo gbowó lọ́wọ́ òun, torí jálàbí lèmi náà ń ṣe. So bàbá wa Sheikh Ádámù gangan tí wọ́n ní mọ́ríkàsì, oníjálàbí ni wọ́n. Ọ̀nà ṣe jálàbí àbí wọ́n ṣe jálàbí ni wọ́n ṣe jálàbí náà bẹ̀ jálàbí tí wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí torí wọ́n lè pè pé kí n lọ wá àwọn kápọ̀ mi lẹ́jọ́. Ẹni tó bá ti sọ̀rọ̀ jù yóò gbọ́rọ̀. Bàbá Sheikh Ádámù, jálàbí tí wọ́n ní pé wọ́n máa ń sọ pé tó bá bá problem lórí bàbá Sheikh Ádámù, bàbá Sheikh Ádámù ní pé ah, kò lè ẹ̀ka Kùránì fún. Wàláì, tán bá dẹ̀ jókòó tí wọ́n ka Kùránì fẹ́ ni ẹ bùkátà rẹ̀ ó sì bìyà bẹ́lẹ̀ èdè ẹ̀ka Kùránì fún. Ìgbà wọn ni pé ọkọ ẹ lọ ra Kùránì mẹ́ta, ẹ lọ pín wọn á pín sí mọ́ṣáláṣí. Bàbá tó máa sọ pé ok, nígbà tó máa ṣàdúrà fún yàn tán, ẹ lọ sí ìmáàmù tó wà ládùúgbò yín, ẹ lọ fún ní nǹkan tó ti yẹn sìn. Ẹni tí ìyá rẹ̀ ò tewé dú nǹkan kan ní ìyá rẹ̀ ń ta. Tí wọ́n bá sọ̀rọ̀ jù débi pé mufti tó yẹ kó tó ń pọ́n wọn lé, tó ń pọ́n wọn lé, kí ló dé tó yẹ pé tí ẹ̀yin àfáà bá ti kọ́ wa ní kéwú, tẹ́ bá ti kọ́ wa ní kéwú, tá a bá ti wá dé èèyàn tán, ẹ̀ kì í fẹ́ rí èèyàn yẹn lára wa pa, ẹ̀ kì í fẹ́ respect wa. Ní tó yàtọ̀ nínú kéwú àti ìwé nìyẹn o. Kò sí nǹkan tó bá dé lọ ká ṣe kẹ́dímọ́ fẹ́ni tó kọ́ wa ní kéwú. Bẹ́ẹ̀ tí mo bá wà bí mo ṣe wà yín sìn, tí wọ́n bá pè mí sóde kan, dé pè mí náà pè mí ní wàásí ọjọ́ náà lọ́hùn àbí spiritual father ọjọ́ náà lọ́hùn, tí àáfàá kan bá wà mẹ́tò pé nǹkan ló kọ́ mi ní kéwù àbójú mi lọ, tó wáyé pé nǹkan lọ kí wọ́n lásán ni, tí wọ́n bá lọ ní wàásí dé, ẹ dìde, òun náà ẹ̀tọ́ tọ́ sí láti dìde. Torí èmi ni wọ́n pè mí ni mo ní ilẹ̀ lọ́jọ́ yẹn, ilẹ̀ kọ́ wa pé ká déèyàn, a sì ti dèèyàn lójú yín. Nígbà tẹ́ bá wá dìde tí mo wá wọlé tán, màá wá lọ bá àáfàá tó kọ́ mi ní kéwù ẹwù ẹ tí gbogbo yẹn dìde fún, kó wá lọ bẹ́ẹ̀ nìkan, kó wá máa dọ̀bálẹ̀ fẹ́ nìyẹn. Ṣé mi yẹn ti ta ìlú ẹ padà? Ó ti dá bí ó ṣe máa ṣẹlẹ̀ ní ẹ̀ náà. Bẹ́tẹ̀ yìí bá kọ́ wa ń tó tán, ẹ fẹ́ kó jẹ́ pé gbogbo ìgbàṣà kó jẹ́ pé ilẹ̀ ẹja máa jẹ mọ́kànlá lórí wa, kò sí tó jọ bẹ́ẹ̀ o.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ní àkótún ẹ̀, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà àtàwọn olórí wa?
Tọ́, alhamdulilayi rabbil alamin. Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Wọ́n ní pé ẹlẹ́rùn ló lámọ̀ọ́yá ẹ̀ abẹ́gbọ́. Nàìjíríà yìí, kíní kan ṣe wá lórí president. Mo fẹ́ sọ fún yín, kò sí ẹnì kankan tó fẹ́ wá jẹ president á ná owó rẹ̀ fún wa láti ṣe Nàìjíríà. Ó lè fún wa lówó ẹ̀ ká fi ìjà wa kọ̀ọ̀kan. Látọjọ́ tí President Tinubu ti wà lórí oyè, ìgbà kóńgò kan nù ráìsì tí wọ́n há rí, ó sì ti ná dẹ́ndẹ́ owó ní ìgbà ₦10 lórí nǹkan tí wọ́n mú kan mú wá rí. Tábà sọ pé bóyá torí pé gbowó àfa yẹn gbowó. Kódà èmi fúnra mi, owó tí mo ti ná lórí pé kí Tinubu jẹ president lákọ̀ọ́kọ́ àti tó ń jẹ, mo ti ná more than ₦5 million in my own purse nínú àwọn ọjọ́ wọ́pọ̀ tó ń fún. Kì í ṣe ẹ̀ka náà mo náà o, ọjọ́ kí n ṣe poster 100,000, kí n ṣe kí ni òun. Nàìjíríà, ẹ jẹ́ ká fún ẹni tó ní ààyè. Tinubu might not be the best president we need now, but a àti rí alternative kankan fún. Tá a bá wá alternative fún gbogbo àwọn tó ti ń joyè bọ̀ ní Nàìjíríà, ọdún mẹ́jọ mẹ́jọ ni wọ́n ń lò. Kí ló dé pé ńgbà tó fẹ́ dọ̀dọ̀ tiẹ̀ lẹ́ wá ń da gbogbo ẹ̀rú pé kò ní sọdún 8? Kò sí bó ṣe lè wọ́n rí. Olóṣèlú onírọ́ lolóṣèlú, àsíyásà tún lẹ́sàtìlá gàrbíyà tún àti gbọ̀nù kéwẹ́. Kò sí bó ṣe lè ṣe òṣèlú kó má parọ́. Ṣòye sí kódà bó o parọ́, tó bá lóo fẹ́ ṣe omi fún wọn, o lè sọ pé o fẹ́ ṣe omi, á ṣe omi fún yín, bóyá omi 100 ló yẹ kó o ṣe, o wá ṣe omi 50, o ti parọ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ o ti ṣe kíni, o ti ṣe omi olóò má ṣọ̀nà, o ti ṣọ̀nà. Ẹ̀sìn gbogbo apárùkù tí ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Mo kọ orin kan ní ya 2012 sí 13. Mo ní aṣíwájú máa ló yẹ ní bàbá Yorùbá, aṣíwájú máa ló yẹ ní bàbá Yorùbá, àfi ká gba kádàrá ká lè rọ̀nà lọ́wọ́. Ìlú Nàìjíríà yìí ò gbọ́dọ̀ bàjẹ́, ìlú olókìkí ò gbọ́dọ̀ dàrú o, ìlú Nàìjíríà yìí ò gbọ́dọ̀ parẹ́. Subhanallahi walhamdulillah, Allahu akibaru, wala ilaha illallah, subhanallah. Ṣèbí tí mo sọ lọ́jọ́ náà ló wá ń ṣẹlẹ̀ báyìí.
Ní 2012, mo rántí.
Mo ti sọ.
Mo rántí record yẹn.
Ṣùgbọ́n nítorí báwo ń ṣe tó ń ṣe làwùlàwù jáde kò sí.
Kódà àfa mi, bá mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín, gbogbo àwọn tó bá ní ìbéèrè káfí lè ṣe part one.
Gbogbo ẹ̀.
Part two tún ṣì ń bọ̀. Ń bò lẹ fi kalẹ̀ sí báyìí?
Ẹ ní bó ṣe wà yìí sìn báyìí, gbogbo ibi gbogbo ní ó gba lágbára ọmọ ọlọ́la Yorùbá tó yẹ pé Ìlọrin ló wà àbí sáàdì bóyá àwọn olú òkè yẹn, olùwà bá mi ń lọrin, mo wà nílọrin, wà bá mi tó bá ti pe nọ́mbà mi, àsọgbà tó máa rí mi.
Tó bá jẹ́ kò ń kọ́?
Tó bá yẹ pé kò ní, mo wà lẹ́kọ̀ọ́ náà.
But àwọn tó bá fẹ́ pè yín, ẹ sọ̀rọ̀.
Àwọn tó bá fẹ́ pè mí, àwọn á pè mí kẹ́kẹ́ mi, 08030623602, nọ́mbà mi nìyẹn.
Lẹ́ẹ̀kan sí.
08030623602.
Ẹ ṣé gan, Fadila Sheikh Ismail Adérẹ̀mí TK Khalifa Busubana Lai. Ẹ tún máa retí part two tó ń mọ̀ pé oríṣiríṣi ìbéèrè ló ń sọ̀gọ̀ sí yín lọ́kàn. Ẹ ṣé, ẹ kú àlejò wa o.
Ara wa gbà, ẹ ṣé gan o, thank you, bye bye.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.